Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Sugar coated mouth.
Guys, ṣe wà okay? Ṣe wà pa? Mami Anamáyọ̀wá ló ń bá yín sọ̀rọ̀. Ẹ bá wa share fídíò yẹn jọ.
Ọ̀gá yín ló fi pe àwọn èèyàn wá sí.
Bá a share. Ẹ wá wo èrè tán ṣe kinní fún. Ibẹ̀ ló máa ti mọ̀ pé Ìyábọ̀ ga jù ẹ lọ́nù ayé. Ìyábọ̀ á fi ₦16,000 ṣe makeup. Kò yẹ kó o sọ ọwọ́ ọ̀rọ̀ yẹn síta. O mọ̀ pé lẹ́lẹ́yà ni ẹ́. Ìwọ náà wojú Ìyábọ̀ náà. Wo ibi tó ti ṣe makeup. O ò lè pin ẹni tó ṣe makeup yẹn fún ẹ. O ò lè pin ẹ lórí péjì ẹ. Ojú Ìyábọ̀ kò wojú títì ẹ. Ṣe pé lórí burúkú làwọn èèyàn tó ń ṣe makeup fún ẹ. Ọlọ́run, tábà tún wá lọ mú Ẹniọlá Badmus, tábà tún gbé Ẹniọlá Badmus sí ẹlẹ́gbẹ̀ẹ́, ṣe wọn pé lórí burúkú ni ẹ. Jẹ́ tí wàá lọ gbé Tóyìn Abraham jáde. Ah, Ọlọ́run jẹ́ kó wà níbí báyìí. Ah, ọmọ fine. Ọlọ́run, she's a pretty girl. Ìwọ náà wò ó Tóyìn Abraham. Jọba mi wo Tóyìn Abraham yìí. Mi ń bọ̀, mi ń bọ̀. Ẹ guys, ẹ ní sùúrù fún mi. Ẹ jẹ́ ń ṣe gbogbo kìíní tán. Ó sì kọ ẹyọ kan fún ẹ. Mi ń bọ̀, kọ ẹyọ kan fún ẹ. Jẹ́ ń wá gbé àwọn tó máa ń bífù yẹn, jẹ́ ń gbé wọn síbẹ̀. Mi ń bọ̀ guys. Ẹ bá share fídíò yẹn jọ. Voice note student mi kan ni mo ṣe lọ́wọ́, ni mo gbọ́ voice note yẹn ni mo ṣe poster. Voice note student mi kan ni mo ṣe lọ́wọ́. Mo ń bọ̀ guys. Ẹ bá share fídíò yẹn. Ẹ jẹ́ kó lọ sí gbòòrò ayé. Tálákà ní Elize, tálákà 16,000. Èmi gan lè ṣe make up ₦16,000. Mo ò lè ṣe make up sí, no be my mind, no be say I'm fumble. Wàláì. Ẹ bá máa ṣe make up fún mi nínú UK, ó máa wọ 750, 750 make up. Wọ́n kàn ṣe make up fún mi. Kò yẹ £750. Àdèmà tún tag wọn, a máa tag àwọn tó ṣe fún wa. Àwa la máa tún gba ibi tó máa ti wá ṣe fún wa o. Ọ̀tọ̀ lẹni tó máa tún ya fọ́tò fún wa o. Ẹni tó máa ya fọ́tò fún wa, ọ̀tọ̀ lówó tó máa tún gbà o. Olófo wọ tálákà. Ó fẹ́ kí ẹ mọ iye tóun san fún makeup òun ni. Òye yín sìn, ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá. Ó fẹ́ kẹ́ ẹ mọ iye tóun san fún makeup. Ìtìjú ló jẹ́ fún ẹ. Kí wọ́n àwọn Ìyábọ̀ Òjó, ìwọ àwọn Ìyábọ̀ Òjó tó ń beef, tó ń ṣe bí pé ó wà lé ayé. Ìwọ àwọn Ìyábọ̀ Òjó tó ń beef. Táwọn yẹn máa sọ fún ẹ pé àwọn ń ka owó ní pounds. Nígbà tí a tá a lọ sí kí lorúkọ bíbà, no, kí lorúkọ ẹ, Odeon Cinema. Ìgbà tí mo kọ́kọ́ fẹ́ book ticket yẹn, ti 4 o'clock ti tán, ti 8 o'clock tí Dọ̀kásì mú òun náà ti tán, ti 8:20 ní time lọ́sàn-án ni o, níjọ́ Thursday àbíjọ́ Wednesday ni mo book ẹ̀, gbogbo ẹ̀ ti tán, fully book, fully book. Odeon Cinema, láì ṣe Nigeria cinema, Odeon Cinema ní Greenwich, they are all fully booked. Olórí burúkú àwọn yẹn ló fẹ́ máa fi fífa gbága. Ìwọ táyé ẹ ti bàjẹ́, wọ́n tí yẹ pé kò sí kọ́bọ̀ ọjọ́ wá sọ fún wa iye tó pa lọ́sẹ̀ yìí. Sọ fún wa èèyàn tó bẹ́, kò sẹ́ni tó bẹ́ẹ̀ ṣe mọ́, ó ti tán fún ẹ. Ó di dandan kó fìyàbọ̀ relevant because kò sí nǹkan kan nínú ìgbésí ayé ẹ mọ́. Ó di dandan. Wọ́n á ní kán parí ìjọ. Wọ́n sọ pé àwọn arúgbó olórí burúkú kan, àwọn má ṣàǹfààní, àwọn olòṣì arúgbó kan sọ pé wọ́n ń bẹ̀. Olórí burúkú lẹni tó bẹ̀, kò sẹ́ni tó bẹ̀ Lizzy. Ó mọ̀ pé òun lọ sẹ́wọ̀n ni nà wọ́gán mọ̀ pé by the time tí Ìyábọ̀ bá máa ṣetán, ẹ̀wọ̀n níyà ẹ̀, ẹ̀wọ̀n nílé ìyá ẹ̀ máa lọ. Ìyábọ̀ àgbẹ̀bẹ̀ àbí ó fẹ́ kàn ní pẹ̀lú gbogbo evidence tó wà níwájú yìí, tó wà níwájú wọn ní court, pẹ̀lú gbogbo evidence yẹn báyìí táwọn ò báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí, Ìyábọ̀ àwa gbẹ́bẹ̀ lọ́wọ́ ẹ̀ tó ń gbé ọmọ ẹ̀ ṣépè pẹ̀lú gbogbo fake profile tó ń ṣí káàkiri ládùúgbò tí mo ṣe wọ́n ọ̀nà ẹ̀ tó ń gbà tájọ wà. That's one thing don't do.
Má ṣí fake profile àṣọ lórí ẹni tó bá ti jẹ́ leader, má ṣí fake profile. Olórí burúkú leader ló máa ń ṣí fake profile, ló máa fi ń jà. Olòṣì leader ló máa ń fi fake profile jà. Ta ni yálà ìyá ẹ̀ tí mo fẹ́ fi orúkọ mi bú, tí mo ní tí mo fẹ́ fi orúkọ mi tẹ̀ sí lójú? Ta ni ìyá ẹ̀? Má tẹ̀ sí ẹ lójú pẹ̀lú ojú mi. Ta ni yálà ìyá ẹ̀? Nǹkan tó bá ń bọ̀ lókè ilẹ̀ ló máa wá. Ta ni ìyá ẹ̀ tí mo fẹ́ fojú mi bú, tí màá lọ tìtorí ẹ̀ ṣe fake profile? A máa ń ní fake profile ní a máa fi ń ṣe admin ní, kò ń ṣe pé a máa fi ń comment. Ta ni yálà ìyá ẹ̀? Ta ni yálà ìyá ẹ̀ tí mo fẹ́ lọ máa fi fake profile bú? Ẹ̀yin tẹ́ relevant, ta ni mo fẹ́ fi fake profile bú nínú yín tí mi ní fojú mi gangan bú? Màá lo comment mi gangan, màá jẹ́ nítorí pé mo fẹ́ kó kó ọ̀pẹ̀. Màá lo orúkọ mi gangan, mo fẹ́ kó kó ọ̀pẹ̀ kó lè rí pé ìyálà ìyá ẹ̀ ló ń bọ̀. Ìwọ táyé ẹ ti bàjẹ́, wo ìwọ náà, wo owó àwọn èèyàn tó ń ṣeun fún ẹ, àwọn olórí burúkú tó ń ṣeun fún ẹ, wo owó wọn, wo owó olóṣì tó máa ń ṣeun fún ẹ, wo àwọn olóṣì èèyàn. Ṣé wú Ìyábọ̀ Òjó ó lè ṣeun lọ́dọ̀ olórí burúkú yìí? Àwọn tó lè tag, you cannot tag their name. Àtijọ́ tí mo ti mọ̀ ẹ́, tí mo ti rí Instagram ẹ, àárí ẹni tó ṣeun fún ẹ tó tag ẹ. Ó lè tag àwọn olóṣì tó wà nínú ayé, àwọn lọ́rẹ́kàn pẹ̀lú ẹ. Olórí burúkú ẹ ló máa wá sórí social media, ló máa ní pé you are shopper, ó ti shop. Ìwọ náà wò Ìyábọ̀ Òjó. Ṣé Ìyábọ̀ Òjó lè ṣe makeup ₦16,000? Ìyábọ̀ ò ní lè ṣe makeup ₦16,000. Lọ wo gbogbo péèjì ẹ̀, tó bá ṣe makeup, tí Ìyábọ̀ bá ṣe makeup, ó máa tag ẹ̀. Ìwọ náà wo Tóyìn Abraham, ṣó lè ṣe makeup ₦16,000? Those are celebrity. Àwọn celebrity gangan lélẹ̀, they are celebrity. Ṣé kò yẹ? Ẹni tó bá mú ẹ yóò máa kú sínú òṣì àti nínú ìṣẹ́. Ẹni tó bá mú ẹ rí listen, ẹni tó bá mú ẹ ó máa kú sínú òṣì àti inú ìṣẹ́ lẹni tó bá mú ẹ rí. I'm telling you, because kò sí nǹkan kan tó fẹ́ emulate lára wo lórí burúkú tó ń ṣe fún ẹ. Ó tòṣì ní. Ṣé wú àwọn òtòṣì báyìí máa ṣe fún Ìyábọ̀ Òjó? Ṣé àwọn ilé ló fẹ́ ṣe fún? Tó bá wo aṣọ tí Tóyìn Abraham wọ̀ yẹn, tó bá wo ọ́ndà aṣọ yẹn, ṣé kò yẹ ìyá aláya ẹ? Wàá mẹni tó ṣeun fún. Ó máa tag ẹni tó ṣeun yẹn sórí ẹ̀, ó máa tag ẹ̀. Celebrity kan ló máa ṣeun lọ́dọ̀ àwọn yẹn. Ṣé kò yẹ? Ẹni tó ṣe makeup fún Tóyìn Abraham, ṣé o rí ojú Tóyìn Abraham? Ṣé o rí makeup ẹ̀? Ṣé ó white níbì kan bí olórí burúkú ẹ̀? Ó ní fọ́tò kan tí mo wà, ó ní fọ́tò kan tí mo wà, ó dẹ̀ wà lórí page mi o. Shit, mo máa wá. I really understand, I really understand kò mọ̀ sọ. Ibo ló ti white jù? Kọ́lọ̀ Tóyìn jáde, because she is a very fair lady, ó very very fair lady. Ẹni mọ́ tó pupa ni, tó dẹ̀ sweet, ó bóyá sweet, ó sweet ni. Ó wí pé makeup yẹn blend mọ́ skin ẹ̀, òun ló ń pè ní makeup. Kò ń ṣe makeup tó máa ṣe tó máa dàbí òkú. Ó rí bó ṣe rí níjọ́ wedding ẹ̀, ó dàbí òkú tó ń gbé lọ sí mọ́ṣúárì. Àkúdàáyà, àkúdàáyà Lizzy, olóbùṣán, ó lọ ṣe ẹ̀dá. Ó wá sọ pé òun lọ fi 5 hours pẹ̀lú odindi 5 hours to 6 hours wọ́n fi ṣe makeup fún ẹ, tó fi kún gbogbo paint ilé ayé lé ẹ lójú. Olórí burúkú sì ní ó ṣe ugly, ó ṣá málámálá. Wò gbèsè ayé ẹ bó ṣe ṣá málámálá, bẹ́ẹ̀ yẹn wá ń dùn ẹ́. Ìgbà tí gbogbo wọn ń sunkún, gbogbo wọn ń sunkún pé àwọn ti òun flag wọn, òun flag wọn o. Nǹkan tó ṣe náà nìyẹn. Ìgbà tí mo wà pẹ̀lú ẹ, nǹkan tó ṣe nìyẹn. Mo ní ọ̀tá rẹpẹtẹ ní, mo ní ọ̀tá rẹpẹtẹ. Inú ẹ̀ ọdún náà ní. Ó sọ fún boyfriend mi, mo ní gẹ́ yìí, any page tó bá ti ń ṣí, a gbọ́dọ̀ máa gbé wálẹ̀ ni, a gbọ́dọ̀ máa gbé wálẹ̀. Ó gbọ́, Lizzy Anjorin tù yẹn náà máa lọ. Hear me and hear me well. Ṣé kò yẹ yà? Lizzy Anjorin tù yẹn máa lọ. Ṣé kò yẹ yà? Because you know how to dash, o máa know how to dish, but you don't know how to receive. Wọn kò lè possible. Kò lè possible. You don't put people under your feet. You make them to feel free. It is their choice. People have choice and people have, they are free. Ṣé kò yẹ? Ní ìgbà tó ń ṣépè fọmọ Tóyìn, ọmọ Tóyìn Abraham nígbà yẹn, tó gbé ẹni tí ò ń ṣe bàbá ọmọ yẹn wá, tó gbé wá, Tó blog ẹ̀ sórí Instagram, Tóyìn Abraham mọ̀ wá sunkún lórí social media. Kò máa sọ̀rọ̀ pẹ̀lú fake profile tó lò. Mo dẹ̀ wọ́n nù ẹ́ ń gbà yẹn. Mo ní as a celebrity tó pe rẹ̀, wọn ò gbọ́dọ̀ máa bá ẹ nídìí fake profile. Wá ti lọ gbàgbé. Ìwọ náà wo wú fake profile tó lò fún Jókòtádé, wo wú fake profile tó lò fún Jókòtádé. Nǹkan tí mo sọ fún ẹnìyẹn, mo ní wàá ti gbàgbé, torí pé comment yẹn ó máa máa ṣí ẹ bákan bákan, ó máa máa gbé ẹ lára. Kò tí ì yẹ yín sí. Tó bá fẹ́ lo fake profile, tó o dẹ̀ fẹ́ kéèyàn mọ̀ ńbẹ̀, o ò gbọ́dọ̀ direct ẹ̀ bíi pé wọ́n ni ìwọ máa lo fake profile, ìwọ ló máa gbójú ẹ síbẹ̀. Olórí burúkú àwọn èèyàn wà wá direct comment ẹ. Wo fake profile tó fi comment lọ́dọ̀ Jókòtádé, tó fi wọ́n ẹ̀ níbi tí ọ̀rọ̀ Jókòtádé dùn ẹ́ dé. O mú fake profile, o fi comment lọ́dọ̀ Jókòtádé, o fi comment lọ́dọ̀ Jókòtádé, o jẹ́ kí Jókòtádé mọ̀ pé òun bọ̀ wá ṣe ṣòfun. Wọ́tá yí ẹ̀ ti bàjẹ́, ìgbésí ayé ẹ̀ ti ṣá málámálá, òfò ti ṣí ẹ́ Lizzy. Ọlọ́run, ó ti ṣòfò nínú òfò, ó ti bá wọn ṣòfò láyé. I'm telling you, ó ti bá wọn ṣòfò. Ìwọ náà wo owó eléyìí sìn, níbo máa gbé yẹn sí o, máa gbé sísàlẹ̀ níbí wa. Ìwọ náà wo owó makeup orí burúkú yìí tó ṣe ń bìbà, owó makeup yìí. Ṣé wo Ìyábọ̀ Òjó, wo Ìyábọ̀ Òjó, tó bá aṣọ tí Ìyábọ̀ Òjó wọ̀ sọ́hún yìí, ẹni tó ṣe makeup yìí ó wà ní under comment section, under kinní tó máa ń pì nìyẹn. Ẹ ṣáà mọ bó ṣe máa ń tó máa ti wọṣọ, tó máa ti ṣe picture yìí, ó ti yẹ yín. Ṣe mọ ṣéènì tó wọ̀ yẹn, ó máa pì ní ẹni tó rà, ibi tó ti rà, ó máa gbé box yẹn, ó máa sọ pé box ẹni tó tà fóun lélẹ̀, ṣéènì tó ń wọ̀ yẹn, gold yẹn tó wà lọ́wọ́ yẹn, ẹni tó tà fún lélẹ̀. Gbogbo nǹkan tó bá ti wọ̀ sára yẹn, ó ti yẹ yín, wọ́n máa àárí títì ẹ rí. Ó bá fún mi. Tell me what we can emulate. The only thing tá a rí nínú ìgbésí ayé ẹ̀ lè pè èpè, èpè nìkan. Tóyìn Abraham gan bó ṣe wà yẹn, ìyàwó Ajéyẹmí, láyéláyé kò lè ṣe wú makeup òṣì yìí. Ìwọ náà wo olórí burúkú àtijọ́ ta ti mọ Tóyìn Abraham, ààrẹ olórí burúkú tó ṣeun fún mi, ó máa ń pì ní gbogbo ẹni tó bá ṣeun fún ni. Bẹ́ẹ̀ náà ni Ìyábọ̀ Òjó, àwọn méjèèjì tó ń bí fún ní ayé wọn, táyé wọn dẹ̀ ń da. Ìyábọ̀ Òjó tún gbé, ó tún gbé kí lorúkọ Làbẹ́kẹ́ Olódodo tá lọ wọ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí, ó tún gbé lọ sí Amẹ́ríkà. Ìyábọ̀ Òjó ń pa dọ́là, Ìyábọ̀ Òjó pa náírà tó ó sì ń pa náírà lọ, wọ́n sì ń wo lọ ní Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ báyìí o, má gbàgbé o. Ìyábọ̀ Òjó ń pa náírà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ bá a ṣe ní. Student mi tiẹ̀ ti send ẹ̀ sí mi, but mo pẹ́ wọlé lè ní because ẹ̀wà wa máa dé, container ẹ̀wà máa dé lọ́la, so a ní láti curate ibi tó máa dé sí. Mo pẹ́ délé ní, ẹ rí i pé àwọn fídíò yẹn slow. Guys, Ìyábọ̀ Òjó ní Nàìjíríà, àwọn 246 million ní ìmọye tó gbé movie yẹn jáde ní Nàìjíríà lórí kankan times 46 million, ó mọye tó ti jẹ́. Ìyábọ̀ Òjó ń pa owó, ó ti yé ìyá ẹ̀. The only thing tó ń ṣe lórí social media káwọn èèyàn lè wọ àwò bóyá ó ń da fún ẹ, tí ò dẹ̀ da fún ẹ, kó da fún ẹ ju pé kó wá sórí social media kó wọṣọ. Olórí burúkú, ìwọ nìkan ló ń taṣọ, ìwọ nìkan ló ń wọ̀, kò sẹ́ni tó kan lẹ̀kùn pé aṣọ là ń tà. Ìwọ lòṣì ẹ̀dá, kò sẹ́ni tó kan lẹ̀kùn pé ó ń taṣọ pé ẹ wá aṣọ o, kò sí nobody. Fún ara ẹ ló ń wọ̀, ó ti tán fún ẹ, ó ti rà fún ẹ nínú ayé pátápátá, ó ti tán fún ẹ, ó ti rà fún ẹ nínú ayé pátápátá, ó ti tán fún ẹ, ó ti rà fún ẹ nínú ayé. Láàárín kankan emulate nínú ìgbésí ayé ẹ. The only thing tó máa ń sọ lórí social media, ìwọ ló kọ́kọ́ ṣe ìpolówó tí China rí, ìwọ ló kọ́kọ́ ṣe ìpolówó tí China fi rí ẹ pé o ṣe ìpolówó, China rí ẹ. Ìwọ ló kọ́kọ́ ṣe ìpolówó tí China tó fi rí i pé yes, àwọn náà wọ́n máa ṣe ìpolówó. Ìwọ ló kọ́kọ́ ṣe all over the whole world. Lizzy Anjorin ni. Lizzy Anjorin ló kọ́kọ́ ṣe ìpolówó tí China fi rí. That's the only thing tí àwọn èèyàn rí nínú ìgbésí ayé ẹ̀. The only thing nìyẹn. Ìwọ nìkan.
Lizzy Anjorin ní first celebrity tó kọ́kọ́ fi social media bẹ̀rẹ̀ business.
Ẹ máa gbọ́.
Pé wọ́n ṣe advert.
Òun ní.
Nínú gbogbo Nàìjíríà yẹn.
Láti ara mi China ti kọ́.
Láti ara ẹ̀ tó ṣe ń fi Instagram ṣe advert.
Fi Instagram ṣe Láti ara mi ni Turkey ti kọ́.
Olórí burúkú, olòṣì. Àtàrà ẹ̀ gangan ni mùnímùní tó wọ̀ sára ọmọ mùnímùní, àtàrà ẹ̀ ló ti kọ láti fi ṣe mùnímùní. Mìrìnmìrìn tó wọ̀ sára, àtàrà ẹ̀ ló ti kọ. Ṣé kò yẹ? Àwọn míà ó ti yẹ ọmọ míà míà tó wọ̀ sára, àwọn míà ò tó yẹ kó ṣe aṣọ yẹn gangan, àtàrà ẹ̀ ló ti wá rí i pé yes, káwọn gbé original síta pé fake ló wọ̀. Àtàrà ẹ̀ ló ti kọ àwọn fàṣásí, àtàrà ẹ̀ ló ti kọ tó yẹ káwọn máa ṣe fàṣásí, àtàrà ẹ̀ ló ti kọ. Wọ́n rí fàṣásí lára ẹ̀ ló wá lọ ṣe Versace. Àtàrà ẹ̀ ló ti kan tótó ni wọ́n máa kó òṣì àtòrí burúkú lára ẹ̀. Ó di dandan kó kó òṣì àtòrí burúkú lára ẹ̀. Ó di dandan kó kó òṣì àtòrí burúkú lára ẹ̀. Ó di dandan kó kó òṣì àtòrí burúkú lára ẹ̀.
Wọ́n ṣe ń fi Instagram ṣe advert.
Wọ́n fi tó fi ṣe
Láti ara mi làwọn ọkùnrin tó ń ránṣọ ọkùnrin. Láti ara mi.
Láti ara ẹ̀ ló ti kọ́.
Làwọn ọkùnrin fi ń fi ara wọn ṣe advert aṣọ ọkùnrin nísìn.
Ẹ abẹ́rẹ́ àti ara ẹ̀ ni ó tún máa ń wọṣọ ọkùnrin.
Àwọn tó ń ta
Olórí burúkú, òun gan máa tún wọṣọ ọkùnrin polówó. Ó máa wọṣọ ọkùnrin sọ́run lọ́wọ́, máa fi polówó. Àtàrà ẹ̀ ni o lọ ti rí Versace, làwọn Versace wá lọ ṣe Versace. Àtàrà ẹ̀ ni òun ló kọ́kọ́ wọ Versace. Ìgbà tó ń rí pé Versace ló wọ̀, wọ́n wá lọ ṣe Versace torí pé wọ́n fẹ́ copy ẹ̀, kó má bàa rẹ pé wọ́n copy Versace tó ń wọ̀. Ìgbà tó wọ míà míà, ẹ rántí ìgbà tó wọ míà míà, olórí burúkú. At the end of the day, ó gbé míà míà sínú ilé náà ni, ó máa máa ké bí ewúrẹ́. Ó padà gbé míà míà sínú ilé náà ni. Aláyé bàjẹ́. The only thing tí o mọ̀ ṣe jù, tó mọ ìpolówó ẹ̀, tó gbá skiliciously, swagaliciously, òun lélẹ̀.
Ni wọ́n ti kọ́ gbogbo ẹ̀ bọ́n ṣe ń ṣe advert. Àwọn tó ń ta wine, go to anywhere in the whole world.
Àtàrà ẹ̀ làwọn tó ń ta wáìnì. Ìyá mi tó bí mi sáyé, ṣé kò yẹ, ó ta wáìnì tó kúrò láyé. Àtàrà ẹ̀ ló ti kọ́. Ìyá tó bí mi sáyé, ọ̀dọ̀ Louise ló ti kọ́ bọ́n ṣe ń ta wáìnì. Ṣé kò yẹ? Ìwọ aláyé, awálé ayé má ṣe rere. Ìyá tó dẹ̀ bí ẹ sáyé, ó tàràkà nílé abẹ̀rẹ̀wọ̀ ni. Ilé alámọ̀ ni ìyá ẹ kú sí. Ilé alámọ̀ ìyá tó bí ẹ sáyé. Kí ló dé tí ìyá ẹ ò kọ́ bó ṣe ń ta wáìnì gbà tí ìyá ẹ wà láyé? Ní gbogbo nǹkan bá ìyá ò rí kankan kan lára ẹ. Òfò nínú òfò, inú àdánwò ni ìyá ẹ kú sí. Inú ẹ̀sìn, inú òṣè ni ìyá ẹ kú sí. Hello? Ta ló ń sọ̀rọ̀? Ta ló ń jẹ́ save number yìí? Ta ló ń sọ̀rọ̀? Oh, catfish. Ẹ má bínú torí bẹ́ẹ̀ ṣe bá mi sọ̀rọ̀ ni, kò sẹ́ni tó máa ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ má bínú. No, mi ò ń save number customer. Ẹ má bínú sir. Kò sẹ́ni tó máa ń bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ń bá mi sọ̀rọ̀ bíi pé a máa ń ṣọ̀rẹ́. No, mi bá nǹkan tí mo sọ ó yé mi. Àwọn ọ̀rẹ́ mi ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nítorí jẹ́ pé ta ló ń sọ̀rọ̀. Yeah, all right then. Ṣé ẹ fẹ́ wá sọ́dọ̀ wa ni? Ṣé ẹ fẹ́ kí n máa yín post ẹ̀ ni? Ṣé catfish fillet lẹ fẹ́ rà àbí panla, shredded panla? Okay, how many kg lẹ fẹ́ sà? 1 kg. Ṣé shredded lẹ fẹ́ àbí normal stockfish gangan? Shredded, £125 la ṣe ń tà. Àgbówó sí. Àti catfish fillet. Yeah, catfish fillet, how many kg lẹ fẹ́? 1 kg is £50. No. 1 kg shredded catfish fillet, boneless one, £50. Then shredded panla, £25. So just £75. 10, yeah.
Ẹ catfish wọn, mo tún reduce ẹ ní £60 ní half ẹ £30. Mo reduce ẹ fún yín nítorí ẹjọ́ ọkùnrin ẹ má wò bí a mo ṣá yín. Ẹlẹ́dàá yín mọ̀ pé mi ṣá yín. Tí bá send the receipt, tí bá send the price ẹ̀ sí yẹn, máa rí pé £60 ní half ẹ̀ £30, half 1 kg ẹ̀ £30. But ẹ bá ní 1 kg nílé, ẹ lè jẹ́ tán the next 3 to 4 months. Nǹkan ṣe dé, ẹ mọ̀ pé catfish ó máa ń wú dáadáa. Ẹ rí i pé nítorí ẹ ló ṣe pẹ́ gan. Ẹ pé £60 lẹ́sàn fún 1 kg yẹn. Tẹ bá rántí dáadáa, ẹ half lẹ rà dé, half ẹ lẹ rà, half ẹ lẹ rà. Tẹ bá yẹ ṣe ti rí pé mi ò parọ́ fún yín ẹ, nítorí pé owó òpè ń jọ ẹ̀ mo ṣe fún yín 25. Ẹ rí pé mo pa ó ti tán. So màá bá yín post ẹ̀ lọ́la tẹ bá send owó. 24 hours ni. Kí ni ọ̀la ná? Wednesday. Ah, kí ni bá post ẹ̀ lọ́la because ẹ̀wà mi máa dé lọ́la, so customer máa wà gbọ́n lórí mi lọ́la. Yeah, bá post tí màá post ẹ̀ lọ́la, màá post ẹ̀ ní Thursday. Ó ti yé yín, definitely ẹ gbà Friday. Yeah. All right. Okay, sir. I'll send the account number sí yín. Half kí lorúkọ yìí, catfish. All right. Ẹ má bínú tí mo ṣe bá yín sọ̀rọ̀ lẹ́ǹkan. Ọ̀rẹ́ mi ló máa ń sábà sọ fún mi, ló máa ń sábà sọ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ yìí. Ó ti ẹ má bínú sir. Ẹ jọ. Ẹ má bínú, ẹ má bínú. Ọ̀rẹ́ mi la máa ń sábà sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Jẹ́ ìṣe òkúta ló máa mi sọ mi ìwọ̀n voice yẹn. Ẹ má bínú sir. All right, sir. Màá send yín account number. All right, sir. Okay, sir. Bye, sir. Bye. Guys, má bínú jàre, guys. Má bínú. Ọ̀rẹ́ mi, èmi àtọ̀rẹ́ mi la máa sábà sọ̀rọ̀ bẹ́ẹ̀. Mo ti wá tún nọ́mbà yẹn wò pa, ṣé ó tún ṣèjì nọ́mbà ni? Ẹ wà ní báwo ni wọ́n ò pè mí láti ẹ̀kọ́ ni? Ẹ máa ò pè dání ẹni yìí ó ṣe ẹ. Thursday is holiday. Me understand. Ṣé nínú UK? Ṣé nínú UK? Èyí ló yẹ kán gbé wà yẹn wá. Ṣé nínú UK Workers Day? Kí ló ń jẹ́ Workers Day? Jẹ́ n wo kàlẹ́ndà mi jọ. Oh, Thursday is May. Kàn kọ́ síbí báyìí. So ṣé nínú UK ní Workers Day àbí Nàìjíríà? Mi mọ̀ bí àwọn lè post ẹ̀ lọ́la. Ọ̀la yẹn, àwọn èèyàn fẹ́ wá gbé wa 200 lọ́la. Mi ní lè stress. Mo stress gan lénìí. Mo stress gan lénìí. A ní láti palẹ̀ mọ́. Ìmọ̀ pé kò sẹ́wà. Ẹwà wa ò pọ̀ mọ́. Ó ti yé yín. Ẹ̀wà tá a ní kò tiẹ̀ tó nǹkan kan. Sọ̀rọ̀ àwọn container ẹ̀wà máa dé lọ́la. Ó yẹ kó délé ni. Àwọn ajá lọ́la. Láàárọ̀ ọ̀la máa ti bẹ̀rẹ̀ sí ní já. So tẹ bá fẹ́ rẹwà àti lẹ́wà o, guys. Ẹ̀wà ti padà sí 65.
Àwọn ará Dubai, ará Saudi.
Ó ṣèṣe ẹ̀wà ti di £65. No more £80. Mi ò mọ níbò mi ò lọ́dọ̀ tèmi lèmi sọ, ó ti yé yín sìn. Àwọn tèmi bá gbé nǹkan wá, tó bá lọ sókè, tó bá wálẹ̀, máa sọ, máa gé wálẹ̀ padà. So torí àwọn èèyàn pọ̀ gan tó fẹ́ wá rẹwà lọ́wọ́ mi lọ́la. Àti noodles náà, àwọn èèyàn tiẹ̀ pọ̀. Èèyàn kan ń bọ̀ wá, ọ̀rẹ́ mi kan ń bọ̀ lọ sọ́dọ̀ mi lọ́la tó fẹ́ bá mi kọ́ àwọn noodles, ó máa tẹ̀lé van lọ sí Woolwich lọ́la.
They don't do adverts on
Labour Day, Monday 5th of May. Èmi ò mọ kankan o. Àwa ṣáà ń ta gàrí, à ń tẹ́ ọmọ. Àwa wà níbi tá a ti ń tajà o. Èmi ò mọ nǹkan tó ń pè ní Labour Workers Day. Mi ò gbọ́ rí láyé mi. Ó ti yé yín sìn, mi mọ mí nìyẹn. So àwa níbi tá a ti ń tajà wa. Ó ti yé yín sìn. So guys, ní tó sọ, ní tó máa sọ̀rọ̀ mi lọ, ṣó ti yé yín sìn? Guys, Ẹ ṣáà máa bá wa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí ọba àwọn ọba, Ọlọ́run àwọn ọlọ́run, ẹ̀rù jẹjẹ tí mi gbó kìjikìji. Ẹ má ṣe bí síyàn o, ó ti yẹ yín sìn. Ẹ má ṣèkà, ẹ jẹ́ kó máa ṣe. Mo ṣáà sọ fún yín, kò sẹ́ni tó ṣe bí tí ò ní jẹ ibi ẹ̀. I'm telling you. Wọ́n sọ pé, ah, ṣègbè nígbà kan rí, ẹni yìí ti ṣẹ̀mí rí, ó ti yẹ yín sìn, kó wá ṣe revenge. Má ṣe o, gbélé Ọlọ́run lọ́wọ́. Ẹ wo ayé Ìyábọ̀ tó dá lẹ́nu. Ah, Ọlọ́run, ọ̀rọ̀ wà. Tó ti yẹ yín sìn, ọ̀rọ̀ wà. Ṣé kò yẹ yín? But ẹ má jẹ́ ká tún padà sẹ́yìn. Ẹ wo ayé Ìyábọ̀ lẹ́nu, bí Lizzy ṣe fẹ́ kí ayé Ìyábọ̀ rí kọ́ lórí. Ọlọ́run ọba ń gbọ́. Ṣé ti rí pé ayé Fọlá, bí Fọlá ṣe wà yẹn, ṣé kò yẹ yín sìn? Níbi tí wọ́n ṣe Fọlá dé, wọ́n jẹ́ ká mọ̀ yí pé òun àti Dọ̀kásì máa Dọ̀kásì á tọwọ́ bọ̀ lójú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, gbogbo ìgbà tí Dọ̀kásì bá ti update, táwọn ọmọ ayé bá ti gbé jáde báyìí, máa ní ẹ́ tí Dọ̀kásì bá.